Èdè Ọ̀yọ́ kò jọ tẹ̀gbá, bẹ́ẹ̀ ni ti Ìjẹ̀bú kò jọ ti Èkìtì. Olódùmarè ṣe gbogbo ní dọ́gbandọ́gba. Ó dá èdè fún eku, ó dá ti ẹyẹ, ó dá ti ẹran, ó dá ti èèyàn. Ìdí tí èdè fi jẹ́ nǹkan pàtàkì. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá fẹ́ bà níwà jẹ́ tàbí tí wọ́n fẹ́ kó sọnù, wọ́n gba èdè abínibí rẹ̀ lọ́wọ́ rẹ̀.
A gbọ́dọ̀ fi wọlẹ̀, kò gbọ́dọ̀ parẹ́. Tó bá parẹ́, ọlọ́pàá parẹ́. Tó bá parẹ́, ẹni tó bá tó gùn ẹlẹ́ṣin á gùn ẹlẹ́ṣin. Tó bá wọ̀n tán lé bàbá rẹ̀, ẹni tó bá tó gùn ẹlẹ́ṣin á gùn ẹlẹ́ṣin. Ẹni tó bá tó sọ̀rọ̀ á sọ̀rọ̀. Àwa wá ń kọ́ wọn bí wọ́n ṣe máa wá àwọn nǹkan tó yẹ kán lò. Ewé ẹ̀gẹ́, èpo ẹ̀gẹ́, bẹ́ẹ̀ ṣe máa lò ìtì ọ̀gẹ̀dẹ̀.
Àkú àṣeyẹ o. Ẹgbẹ́ náà tóbi.
Allahu Akbar.
Hallelujah, hallelujah. Eriwo ìyà, àyàgbó, àyàjẹ, àyàmú. Oríwọ sì pé ẹ̀. Abẹ ọba wa Èdùmàrè. Kọ́mọ̀jà sọnù ká tó sọnù ní ìdí àṣà àti èdè wa. Tá a bá máa wí, a ní tiwa làṣà, tiwa ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe sì ní àgbà. Àṣà, kí ló jẹ́ àṣà gan-an? Àṣà ní nǹkan àjogúnbá lọ́wọ́ bàbá ẹni tàbí ìyá ẹni, lọ́wọ́ àwọn tán ṣẹ̀ wá kalẹ̀, nǹkan àjogúnbá. Kí wá sì ní tó bí àṣà yìí? Àṣà ò lè ṣàdédé wà láìsí nǹkan tó bí àṣà tàbí tó gbé àṣà ró tó di àṣà mú. Ìtànpè ní ẹ̀pámúléró òpómúléró àṣà ó ní èdè. Torí tí ò bá sédè kò lè sí àṣà. Èdè ló bí àṣà. Bẹ́ẹ̀ sì wá rèé, èdè Ọ̀yọ́ kò jọ tẹ̀gbá, bẹ́ẹ̀ ni ti Ìjẹ̀bú kò jọ ti Èkìtì. Olódùmarè ṣe gbogbo ní dọ́gbandọ́gba. Ó dá èdè fún eku, ó dá ti ẹyẹ, ó dá ti ẹran, ó dá ti èèyàn. Ìdí tí èdè fi jẹ́ nǹkan pàtàkì. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá fẹ́ bà níwà jẹ́ tàbí tí wọ́n fẹ́ kó sọnù, wọ́n gba èdè abínibí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni bá sì ti sọ èdè nù, yóò sọ àṣà nù. Ó ní mo fi wí pé Ọlọ́run má jẹ́ á sọnù ká tó sọnù.
Àmín, àṣẹ.
Ká tó Ifá kan ní ẹ jẹ́ kẹ́ni máa fura, ẹ jẹ́ kára máa funi, ìfúlá rẹ̀gùn èèyàn. Pàṣà òfura, pàṣà jáná, àjà òfura, àjà jì, bóun lé ò bá fura, olè ó kó. Nítorí pé àfura, àṣà wa ń sọnù mọ́ wa lọ́wọ́, èdè wa sọnù mọ́ wa lọ́wọ́. Èdè ti ń sọnù láti ọjọ́ pípẹ́ nígbà tí àwọn Gẹ̀ẹ́sì ti wọlé sí alára. Á wá di wípé mo rántí ìgbà táwọn wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tá a fi dé girama. Don't talk vernacular. You talk vernacular, you are fine. Èmi wú gírí nítorí pé mo sọ Yorùbá láàrin kíláàsì, àwọn kọ ọkọ mi kalẹ̀, o ti sọ Yorùbá. Èdè tí bàbá àti ìyá bí mi mọ́ ni mo tún ń jẹ̀yà lérí rẹ̀ yìí. Àwọn òbí míì náà tún wà tó jẹ́ pé tọmọ wọn bá délé tí ó bá ń sọ Wọ́tọ̀wọ́tọ̀ tó ń sọ èdè Yorùbá pẹ̀lú ẹgbẹ́ rẹ̀, wọ́n sì fà mọ́ra. Talk English, torí bẹ́ẹ̀ mo ṣe rẹ́ school. Talk English. Àìmọ̀kànmọ̀kàn, aṣọ èdè nù, aṣọ àṣà nù. Torí ẹ ọmọ tí ò bá gbédè kò lè mọ ìta ń pè ní àṣà. Àṣà pé oríṣiríṣi. Àṣà ìgbéyàwó onítùmọ̀, àṣà ìsọmọlórúkọ onítùmọ̀, àṣà ìsìnkú wọn jọra wọn.
Listen o.
Torí tí ọdẹ bá kú, Ó lójú àwọn tó lè sìnkú ọdẹ.
Kò gbọ́n tí bàbá Bàbá Peter Fatomilola. Ẹgbọ́n tí wọ́n ń sọ nípa àṣà.
Tó bá sì di pé wọ́n sin ọdẹ tán, dandan ni wọ́n sì gbà rẹ̀. Ìgbà tá à ń wí yìí, orin tí wọ́n bá kọ ń bẹ̀ ó yàtọ̀ sí orin ìjálá tí wọ́n kọ nílé ìsọmọlórúkọ tàbí ilé onígbéyàwó. Orin tí wọ́n kọ ń gbọ́ tí wọ́n ẹ̀ tí ọdẹ òun yà ń pè ní ìrìnmọ̀dé. Ìrìnmọ̀dé. Àṣà eléégún ó yàtọ̀ sí àṣà ọlọ́dẹ. Àṣà tí ọdẹ ó yàtọ̀ sí tolóòṣà. Tolóòṣà sì yàtọ̀ sí ti onífá. Wọ́n ní bàbá lè gba àwọ̀ egúngún, ìkọ̀kọ̀ láwo orò, ojú gbangba làlú gbangba, ifá ọ̀sáwó òkùnkùn. Ifá dé agbẹ́dẹ́gbẹ́yọ̀, ẹlẹ́rìí ìpín, ẹni mọ̀jọ́ aláṣíré òdòdó tí torí ìlébèrè abánitórí tí ò sàn ṣe ìfanu. Tí wọ́n bá kì báwọn, wọ́n tún máa béèrè pé ṣé ọ̀jẹ̀ ni wọ́n ń kì? Tó bá ní sọ́jẹ̀ náà kí ọ̀jẹ̀ ni wọ́n kíyàn, oníṣẹ́ àgbẹ̀ ni wọ́n kíyàn. Ọmọ agbọ́ sẹ́sẹ́ fáyálé, ọmọ agbọ́ fẹ́ tìbí tìrán, ọmọ tẹ̀kúlé wà dáhùn sí fá, ọmọ agbẹ́kùlé mọ́ yóò dùn tó wù. Oníṣẹ́ àgbẹ̀ ni wọ́n kí àbí? Nítorí náà àṣà èdè wọn kọ́ra wọn. Bẹ́ẹ̀dá bá ti sọ lóòótọ́. Kí sì wá ní ìta ń pè ní nínú gbàtà mo ní tiwa làṣà, tiwa nìṣẹ̀ṣe, mo ní ìṣẹ̀ṣe làgbà. Kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe? Ta ló lè dá mi lóhùn níta ń pè ní ìṣẹ̀ṣe? Ara àṣà wa ni o, kò sẹ́ni tó lè dáhùn. Ó yá, ẹ gbìyànjú rẹ̀. Ẹ gbìyànjú, torí tó ṣẹ̀ láti ìwáṣẹ̀, láti ìpilẹ̀ṣẹ̀. Ìpilẹ̀ṣẹ̀ ní jẹ́ ìṣẹ̀ṣe. Ẹni tó mọ ìpilẹ̀ṣẹ̀ mi, èèyàn mélòó ló mọ ìpilẹ̀ṣẹ̀ mi mo ṣe dúró yìí? Ẹni tó dá mi tá à ń pè ní Olódùmarè, ó mọ ìpilẹ̀ṣẹ̀ mi. Bàbá tí mo ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìṣẹ̀ṣe ni. Bàbá tó bí mi, ó mọ ìpilẹ̀ṣẹ̀ mi. Kí n tó wáyé, ìṣẹ̀ṣe ni bàbá mi. Ìyá tó bí mi ńkọ́, tí mo wá olọ́lọ́kọ̀ tó wà mí wáyé, ìṣẹ̀ṣe ni. Torí tí ò bá sí tiẹ̀, ibo náà bá gbé mi pamọ́ sí fóṣù 9. Ìṣẹ̀ṣe orí ẹni, ìṣẹ̀ṣe ẹni ní. Ẹ rí i pé tí mo bá fẹ́ yan ọmọ kékeré yìí jẹ nísìn, á ní bàbá ẹ mọ́ yàn mí jẹ, wọ́n yan ẹlẹ́dàá mi jẹ o, orí. Odùfà kan fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní òkun súnà rè náà rè ọ̀sán sùn lẹ́gbẹ́lẹ́gbẹ́ níbu sáré bú wa lásán wá sí mọ́ra sàṣàn náà pápá bàbá eriwo àgbà mọ̀lẹ́ ó wẹ̀ Mọ́ bàbá ṣubú yága fèrú pẹ̀lú pínpín adé fún ìṣẹ̀ṣe tí sọ lórí oró níwàrú. Olódùmarè làgbà ìṣẹ̀ṣe, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní, yèyé ẹni ìṣẹ̀ṣe ní, ike ẹni ìṣẹ̀ṣe ní, orí ẹni ìṣẹ̀ṣe. Ǹjẹ́ kí là á kọ́ bọ nífẹ̀ẹ́ ká tó bọ̀ òrìṣà? Ìṣẹ̀ṣe o ni wọ́n kọ́ bọ nífẹ̀ẹ́ ká tó bọ̀ òrìṣà. Ìṣẹ̀ṣe ó dọwọ́ orí mi àpérè, àyà mi àfọ́bìkà, àtẹ́lẹsẹ̀ méjèèjì tí wọ́n pè lọ́pẹ̀bẹ́, ibi orí bá gbé mi rè kẹsẹ̀ mi pa lọ́ni. Ìṣẹ̀ṣe o làwa kọ́ bọ̀ nífẹ̀ẹ́ ká tó bọ̀ òrìṣà. Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ o. Tí ẹ̀dá bá wà tó bá sọ ìṣẹ̀ṣe rẹ̀ nù, ó ti sọ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ nù. Nígbà tẹ dáhùn lẹ́ẹ̀kan, ẹ ní nǹkan àti ilẹ̀ wá ìpilẹ̀ṣẹ̀. Nígbà tí Ifá máa wí, ó ní orí òrùlé ní òṣèré gbaragada gbaragada. Adífá fún ìpilẹ̀ṣẹ̀ tí í ṣe bàbá lékè. Bí ó bá sí ìpilẹ̀ṣẹ̀, èmi la fẹ́ fi lékè ṣe. Without foundation, what can you put on top? Nothing. Àwọn ìṣẹ̀ṣe tí mo kà yẹn, Olódùmarè, bàbá ẹni, ìyá ẹni, orí ẹni, àwọn ní foundation, àwọn ní ìpilẹ̀ṣẹ̀. Èdè tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹni tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ wa tó kọ́ tọ́lọ́nkọ́ rán wálé ayé, first messiah of mankind, and that is Bàbá Ọ̀rúnmìlà. Òun ni agbẹ́dẹ́gbẹ́yọ̀ tó gbọ́ tẹranko, ó gbọ́ tẹyẹ, ó gbọ́ teku, ó gbọ́ ti èèrà, ó gbọ́ ti igi, ó gbọ́ ti afẹ́fẹ́. La ṣe ń pè ní agbẹ́dẹ́gbẹ́yọ̀. Akérèfínú sọgbọ́n, òpìtàn lẹ́sẹ̀, ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ ẹni kàkàbà bí àgbọn, ìwílẹ̀ adó, òǹsàǹdẹ̀ta, èrìmì lóde ọ̀wọ̀, bọ́lá kòkó, ọmọ kìkìtì mẹ́yìn òní fọn, ó kẹ́ ọ níkọ̀ àwùsí, òdòròmọ̀ àwùsẹ̀, mo kẹ́ ọ níwọ̀nrán ọ̀la, níbi ojúmọ́ tí ń wà láàyè, ìkẹ́ àkíní, ńlá jẹ́ni, ìjà jẹ́ni, ńlá kíni. Ọlọ́run má jẹ́ ká sọnù, ká tó sọnù. Tẹ́ ẹ bá rí bí n tí à ń pè ní ìṣẹ̀ṣe tàbí àṣà tàbí èdè ìbọn ṣe kọ́ra wọn, wọn ṣe é túká. Nínú èdè, ibẹ̀ láti fa ìjálá yọ, ibẹ̀ ní rárá wà, ibẹ̀ ní ọfọ̀, ògèdè, àásán, àáyá. Ibẹ̀ náà láti sunkún ìyàwó inú èdè ni. Tí a bá rí ọmọbìnrin tí wọ́n bá ń sunkún ìyàwó, ẹ àtẹ́wọ́ nìkan là á pa, a ní ronú sí ntí èdè yẹn ń wí. Ibẹ̀ ni kò mú òkun àṣà wà. Nígbà tó bá kúnlẹ̀, tó bá bomi lójú, tí bá ń kí bàbá rẹ̀, tí ń kí ìyá rẹ̀ pé òun fi wọ́n sílẹ̀ lọ́nu o, kinní kan o. Bí ẹ bá gúnyán nínú ilé, ẹ má ṣe gbàgbé odó. Bí ẹ bá ròka bẹ̀lẹ̀bẹ̀lẹ̀, ẹ má ṣe gbàgbé ìgbà kan o. Èmi Àdùkẹ́ lọ síbì kan o. Oore lórí orí mi àfìrè. Ìyá rẹ̀ náà bá bú ẹkún torí kò mọ ibi tí ọmọ òun lọ. Ó rí ìbẹ̀rẹ̀, kò tí ì mọ àárín débi tí ó mọ parí. Ṣé lé ọkọ tí ń lọ òun, ṣé yóò gbé àbí yóò gbé ní dàkejì? Èdè náà fi gbé àṣà yẹn kalẹ̀. Ẹkún ìyàwó. Tí ọdẹ bá, tí awo bá kú, a rántí wípé ọmọ tí wọ́n bá bí ilé awo, ìgbà tí wọ́n bí, wọ́n wo àkọsẹ̀jáyé rẹ̀. Tó bá dàgbà tó dògbó, tó dágbére fáyé, àwọn awo tó gbé bíríkótó, wọn ó gbé bíríkótó, wọn ò ní á fẹ́ dá àdáwọlẹ̀ fún. Ọ̀dà Ìkọsẹ̀jáyé nígbà tó parí ìrìnàjò nílẹ̀ ayé, àdáwọlẹ̀ ó di gbére, ó dàrin náà kó lójú àlá, ó sì dókò ẹ̀ lẹ́bọ̀. Àfi bẹ́ẹ̀ ni bá ń jọ ní, àfi bẹ́ẹ̀yàn bá ń jọ yọ o. Àjànàkú lọ sí bàrà ọ̀fà pípé ránṣẹ́ sílé, ó dojú àlá. Àṣà pọ̀, àṣà ìgbéyàwó, àṣà ìsọmọlórúkọ, àṣà ìsìnkú. Kò tán síbẹ̀ o. Inú àṣà náà láti rí ìjálá. Ó ní ògùn gbọ́ Ọ̀rúnmìlà tó tiẹ̀ ṣe ká dádéjọba jọ̀wọ́ lọ́gẹ̀dẹ̀ tí gbé mọ́ rẹ̀ kọ́dẹ̀ rẹ̀. Ògún bọ́ bá díwìn, bó bá dóyin kó wọ́n tàbí o, bó bá dò sàkó mọ́ pẹ̀rẹ̀ ìyá mi jẹ yẹn kan nílé afẹ́jẹ̀wẹ̀. Èdè yún ìjálá nù kọjọ́ tí ẹ̀sà eléégún. Eléégún ni mo rí bá o, mo rí balẹ̀ kí n tó máa ń lọ ìbọ̀kúté èsàn ọmọ sọ̀jẹ̀là. Wọ́n ẹni tó bá wá ní ìdílé kan tí ò bá mọ tí wọ́n ṣe ní agboolé tó ti hù tó ti jáde wá, ó wá dàbí ọmọ tí a bí ó di ọjọ́ kẹjọ tí wọ́n rẹ́ni sọ lórúkọ. Irú ọmọ bẹ́ẹ̀ wọ́n yìí mọ ìtàn tá à ń pè ní history. No history, no background, no identity. Kí la bá pẹ̀lú ọmọ bẹ́ẹ̀? Ọmọ àlè. Ẹni tó bá sọ àṣà nù, tó sọ èdè nù, ó dàbí ẹni sọ lẹ́nu, yóò sọ àpò ìyàkọ́. Mo rọ̀ yín, ẹ má jẹ́ á sọnù ká tó sọnù, torí pé orí wa kò ní gbàbọ̀dé o. Etí tí a fi ń gbọ́ mi kò ní di, ojú tí a sì fi ń wò mí kò ní fọ́. Ẹ gbogbo yín lẹ́mọ̀ bẹ́ẹ̀ ọ̀bẹ ní bẹ́sù, àtẹlẹsẹ̀ ní tẹ̀nà tẹ̀lé ayé pẹ́, torí pé tẹ̀ǹpẹ́ tẹ̀ǹpẹ́ lórúkọ tá a pilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ẹlẹ́jà fúnni jẹ́ ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìsọ nǹkan tó ṣe kò ní gbé eyín mi báyìí o.
Àmín.
Kò ní gbé eyín mi báyìí tọmọtọmọ.
Àṣẹ, àṣẹ.
Ire o.
Ó fàṣẹ sí. Mi ò mọ̀ bóyá nǹkan tẹ́lẹ̀ ti sọ̀rọ̀ lórí ẹ̀ ni mo sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n pe omi kan nílé wa, wọ́n pè ní Arọ̀tẹ́. Hey, a ti aṣọ àṣà nù. Arọ̀tẹ́ àkókò àmọ́ yìí ẹ̀. Mo wá lọ sọ́dọ̀ Ọ̀yọ́, mo lọ sí ìgbà tí bàbá wa fi wà, mo wá kọ lẹ́tà sí wọn. Yes, èmi ò mọ̀ pé gbà yẹn ló ti rẹ̀ wọ́n, mi ò lè rí wọn. Mo wá rí àwọn Ọ̀yọ́ Mèsì, ó ṣe ẹ̀fà. Mo ní Àràntẹ́, Àrànkẹ́ wà ní Ọ̀yọ́, Àrànkẹ́ wà lọ́dọ̀ àwọn òṣèfà, Àràntẹ́ wà ní Kàrẹ́. Ní ọ̀dọ̀ wa, à ń pè oko kan, oko wa kan ní Àrẹ̀sà, à ń pè kan ní Ìwéré. Tani ọmọ pé Ìwéré ilé ní ilé ìyá bàbá Aláàfin Àjàgbó. Aláàfin Àjàgbó òun Aláàfin tó rẹ̀ 140 years. Yes, òun ló kọ́kọ́ yan Ààrẹ Ọ̀nà Kakanfò, tó tẹ̀ sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ kò gbọ́dọ̀ gbógun lọ Ìwéré ilé. Ààrẹ Ọ̀nà Kakanfò ilé kí àwa náà fi lóko táwa sọ ní Ìwéré ilé. Àṣé ìkan náà àwọn ọmọ ọba wa tó tún sọ ní Àjàgbóró ẹkùn, bàbá rẹ̀ Ìwéré Ilé nìyá ẹ̀ wá. Àṣà ni ó sọ kọ́ra káàkiri ni. A gbọ́dọ̀ fi wọlẹ̀, kò gbọ́dọ̀ parẹ́. Tó bá parẹ́, ọlọ́pàá parẹ́. Tó bá parẹ́, ẹni tó bá tó gùn ẹlẹ́ṣin á gùn ẹlẹ́ṣin. Tó bá wọ̀n tán lé bàbá rẹ̀, ẹni tó bá tó gùn ẹlẹ́ṣin á gùn ẹlẹ́ṣin. Ẹni tó bá tó sọ̀rọ̀ á sọ̀rọ̀. Àwa bá ń kọ́ wọn bí wọ́n ṣe máa wá àwọn nǹkan tó yẹ kán lò. Ewé ẹ̀gẹ́, èpo ẹ̀gẹ́, bẹ́ẹ̀ ṣe máa lò ìtì ọ̀gẹ̀dẹ̀. Tí bá fi gbogbo àwọn tó ń gbọ́ ẹ̀ ìlànà ìtì ọ̀gẹ̀dẹ̀, tá a wá ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ báyìí sí, ìtì ọ̀gẹ̀dẹ̀ fibre, ìtì ọ̀gẹ̀dẹ̀ probiotics, ìtì ọ̀gẹ̀dẹ̀ á jẹ́ kí good bacteria develop. Even gan ẹ̀yin gan mọ̀, tẹ́ bá mọ̀ pé tẹ́ bá ọ̀gẹ̀dẹ̀, tẹ́ bá gé ọ̀gẹ̀dẹ̀ lórí báyìí, tẹ́ kọ́wà ojú ẹ̀ tó sun omi jáde, tẹ́ lọ rí omi ẹ̀, omi tó sun jáde ẹ̀, tẹ́ mú o oògùn hypertension ni. Iná ṣàṣànú àìmọye bẹ́ẹ̀. Àwọn ọmọ mi wà mí, ewé lè ẹkí mi, ewé mi jẹ. They are all around you, they are all around you. Kọ́nà má jà ṣàṣàgbó, kọ́nà má sọ pé Christianity, the Christianity. I'm a pure Christian. I'm a member of the high body in the Christian body. Ní ò ní kí n má mọ àṣà mi. Ní ò ní kí n má jẹ oúnjẹ tó yẹ kí n jẹ. Àìmọye oúnjẹ tó yẹ ká jẹ tá a fi lẹ̀ tá a máa lọ bá dókítà torí pé aṣọ àṣà wa nù. Àpàlùwàsà ńlẹ̀ àní mọ bó ṣe yẹ ká jẹ, àmọ́ wá ìlànà káàkiri. Inú mi dùn o, mo àfọ̀jú mi fọ̀ yìí o, torí mi ṣe professor. But I am so happy, and I happy with my father. It was 90 years a few years ago. Ẹ̀mí rẹ̀ kò sí o, ẹ̀mí kí o, ẹ̀mí kí dáadáa. Ìyá àdúgbà àdúgbò kàrẹ́ jẹ́ o. Níbi tí dùn pé ẹ̀ há, God will continue to be with you. The support you are giving to our father, God will support you. Ẹ̀mí kò wá gun aṣọ rere o, àdéhùn o, àkóyá ẹbí o. Thank you for this opportunity. God bless you.
Thank you so much. And that was a brilliant speech from our father, Dr. Eso Adejoro. Ìṣẹ́jú díẹ̀ bá fún bàbá gan ní wákàtí láti wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan ẹ̀ rí pé is loaded. Bàbá rí pẹ́ o,